Ikú pabiri abiri kú, ikú pabìrì abìrí rọ̀run alákejì. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lánàá, ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó jáde láyé lẹ́ni ọdún 82. Ọ̀sán ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ni olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ àná ọ̀hún, ìyẹn Garba Shehu, ló fi ìdí ikú ààrẹ Muhammadu Buhari múlẹ̀. Shehu sọ wípé iléeṣẹ́ ìwòsàn kan ní ìlú London ni Buhari kú sí. Oṣù kẹrin ni ìròyìn ti kọ́kọ́ sọ wípé ààrẹ ọ̀hún ó ti lọ sí orílẹ̀-èdè United Kingdom níbi tó ti lọ ń ṣe àyẹ̀wò kó tó di pé ó padà dùbúlẹ̀ àìsàn. Muhammadu Buhari ni wọ́n bí ní ọdún 1942 sí ìdílé Mùsùlùmí ní ìpínlẹ̀ Katsina, tó sì lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ọdún 1948 sí 1952. Lẹ́yìn ọdún 3, Buhari lọ sí ilé ẹ̀kọ́ girama Katsina Secondary School tí wọ́n ń pè ní Government College Katsina báyìí ló ti kọ́kọ́ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dún 1956 sí 1961, tó sì gba ìwé ẹ̀rí WAEC. Ó darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ní ọdún 1961 tó sì dé ipò gíga. Ajagunfẹ̀yìntì náà kópa nínú ìdìtẹ̀gbàjọba ní ọdún 1983 tó sì ṣe ìjọba ológun lẹ́yìn náà fún 20 oṣù kó tó di pé wọ́n gba. Ó jẹ́ ènìyàn kan tí ò gbàgbẹ̀rẹ́ tó sì jẹ́ akíkanjú olórí. Ìjọba ológun rẹ̀ ló ṣe àgbékalẹ̀ ohun tí a ń pè ní War Against Indiscipline ní ọdún 1984 láti fọ ilẹ̀ Áfíríkà mọ́. Àwọn ológun fi tipátipá mú àwọn ènìyàn tí wọ́n ń tẹ òfin lójúmọ́lẹ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá pẹ́ dé ibi iṣẹ́ ni wọ́n ń kojú ìfìyàjẹni. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà, ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó dágbére fáyé ní òní ọjọ́ 13 oṣù keje ọdún 2025. Ọ̀run rè o, Muhammadu Buhari.